The season. Merry Christmas and Happy New Year in advance. If you are yet to see my film, tell me what your excuse is. You, yes, you, that is yet to go to a cinema close to you to see Thin Line. Why have you not seen the movie of the moment? Those of you that are saying, "Ah, let's see, block me, I'm not going to watch our film," I have unblocked you since last week. What else is your excuse? Eh?
If there's one time beautiful actress and producer, Mercy Aigbe Adeoti struggled to pull her film through, it is December 2024 with a movie called Thin Line. Hello everyone, you're so much welcome. Of course, Mercy Aigbe is somebody we all know. She's been in the movie industry for so long, I think almost 20 something years. I particularly liked her, or started liking her, when she did a movie with Wemimo Films Production. I can't remember the title at the moment, but from that time, you could see a woman who you know is ready to give everything into a craft. A lot of women are like that, whether you see them in banking, you see them in enterprise, you see them in every sector, engineering and all of that. When you see a woman who is all out to be the best in what she does, you see that glitter all over them and determination to be the best they can be. And a lot of them also are in the movie industry. Of course, Lafunki Olufunke Akindele is a trailblazer. She's in a world of her own. And we know why. Let's not just go there. And tọ́lọ́run bá ti gbà fún, ó ti gbà fún ni. We also have Toyin Abraham. Yeah, Toyin has been pulling it through. If she has to cry, she go cry. If her fans have to push her down, she go do. She's just keeps moving. Also, we have a beautiful Mercy Aigbe as well. Tóun náà gbà. At least last year, the three of them were also at the cinemas and they did amazing. A year before, they also did. And I think this is Mercy's second outing at the cinema, though Funke was the one that has led the pack in terms of cinematic movies and all of that. But in December 2024, I think she launched her movie, Thin Line, on the 13th of December. It was a struggle because few days to that, I think about on the 9th, she shared a video of a house being burnt. And people went all gaga to be like, "Ah, hey, she's a karma, eh? Gbogbo ọkọ lọ́kọ, kinní kan, ìgbà tí ò sinmi, ìgbà tó ń stress ìyálé, ìgbà tó ń ṣe kinní kan, kinní kan." Of course, people give their opinion because the truth is, whatever, especially you decide to share online, get ready for the good comments, for the bad comments, and the toxic comments. Ó máa wá. Then, on the day of the premiere, one could see that, of course, ilé yẹn ó bà Mercy gan. There's no how. If you've not had an incident of your house getting burnt before, you won't understand the trauma. It's a lot to handle. And she posted and said, "Thank God no life was lost," which is a good thing. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilé ló jóná, èèyàn ò kú. So on the day of the premiere, Mr. Kazim Adeoti decided to wear a funny looking attire and everything. Even on that premiere day, it was Iyabo Ojo and Mercy that entered the venue together. Then Mr. Adekaz joined them later. And immediately he stepped in, people saw nǹkan tí bọ̀dá wọ̀, bí ìgbà tí wọ́n bá wọ blouse kan and everything. I don't know what fashion statement Baba was trying to make, but it didn't really go well. Just like everything you're trying to experiment with in life, it's either it's accepted or it's not accepted. That's what it is. Láṣìní bá pọ̀ pé, "Ah, Mr. Adekaz, you're too old and too mature to experiment with this kind of things." Even young men that were there that even looked trendy, they didn't look out of place like he looked. So the gbas gbos gbas gbos started. Remember this that same last year, I think around September, when the first wife of Kazim Adeoti, Asiwaju Couture, Funsho Adeoti, celebrated her 50th birthday in a loud way. And more ha premium dragging for Mercy and Mr. Adeoti. Because that woman spent money.
It's like a deliberate thing to say, "I want to celebrate my 50th." Any woman listening to this now, if you have money to celebrate your birthday, ẹ ti ṣiṣẹ́ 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 lórí ọmọ, ẹ ti tọ́mọ, ẹ ti train ọmọ, ẹ sì ń train ọmọ náà. Please work towards one of your landmark birthdays and mark it for yourself. Bó jẹ́ kó máa dáwó sí kóló lẹ́gbẹ̀ẹ́ kan, máa dá sí kóló, máa dá sí kóló, celebrate yourself. Kólú ẹ̀ má lọ tọ́mọ kú, because Ọlọ́run tó dá wa gan ní kíni ká máa fọgbọ́n ṣe é. Ọlọ́run ní kó wá sìyàn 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 títí kó má rántí self love, kó má rántí ara ẹ̀. Kò síbi tọ́lọ́run ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní, "In all your ways get wisdom." So when that woman celebrated, ah, people gave Adeoti gbas gbos pé, "Ah, you didn't go for your wife's 50th birthday. You can see àwọn alájà, àwọn alájì má tó lé, àwọn alájì fẹ́ ìyàwó kejì pa first one sí sẹ́gbẹ̀ẹ́ kan, kíní kan kíní kan, obìnrin tó bẹ́ẹ̀ jìyà gbagbo gbagbo gbagbo." Ọ̀rọ̀ yẹn ṣàpọ̀ gan tó yẹ pé 2 days after, bí Mr. Adekaz ṣe bẹ́ bọ́ta nìyẹn pẹ̀lú post tó post pé, "I want to address this thing. My first wife, I called her before her birthday to ask how she's doing the birthday. She warned me not to come. She warned me not to post." Eré kankan àwọn èèyàn ní, bàbá, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ bí adatọ́ báyìí? First wife yín, the only wife tó bá yín bẹ̀rẹ̀ látàyè yín, tó bí gbogbo àwọn ọmọ tí ẹ fi ń jẹ́ bàbá lọ́jọ́ ayé ìdè ní ìbáyìí. Mercy mélòó bímọ tiẹ̀ lọ́la, ọ̀kọ́ ló ń fún lọ́mọ tiẹ̀ o. Ìyẹn fẹ́ ṣe birthday, ẹ ẹ̀ dẹ̀ tí divorce first wife yín yìí o, ẹ wá sọ pé ẹ pè lórí fóònù. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń pe Mercy lórí fóònù yẹn kẹ́ tó celebrate ẹ̀? Ẹ tí ì tó lé yín nìyẹn, Ọlọ́run ò tí ì fún yín tò ní, nítorí pé ẹ ṣe déédéé. Káwọn wailers tó máa weep under comment section yìí unapologetically, kẹ́ tó quote Islam, kò síbi tí Islam ti sọ wípé bó ṣe yẹ kó fẹ́ yàwó kejì léyàwó ẹ nìyẹn. Kò síbi tí Islam ti sọ. Kẹ́ yé hide under bad behaviour. Islam ní tó o bá ti ready láti ṣe déédéé, bó jẹ́ kó o lo 3 months ní Nàìjíríà ń bí, kó pack ara ẹ̀, kó lo 3 months lọ́hùn, ó gbọ́dọ̀ ṣe déédéé ni. Tó bá post Mercy fọjọ́ kan, ọjọ́ kejì wàá post ìyálé. N tó ń jẹ́ kéèyàn ṣe déédéé nìyẹn. Kẹ́ má gbé horrible and indisciplined misconduct behaviour yín wá sórí bíbá ẹ̀. Ẹ kò ṣe ẹ, ó lè fẹ́ yàwó mẹ́rin. Ṣé bọ́ ṣe ń fẹ́ yàwó? Ṣé báwọn bàbá tó pẹ́ láyé tó tó lé táwọn ọmọ òfin kìíní gbára wọn lórí, ṣé bọ́ ṣe tó nìyẹn? Wàá ṣe déédéé ni. That is where the work is. Quran tó sọ fún yín pé kẹ́ ṣe déédéé, ó ti mọ̀ wípé task yẹn, tó o bá lè tẹ́rí sí ni kó o tẹ́rí sí. Tó bá ti mọ̀ pé ò lè ṣe déédéé, má wulẹ̀ bother. So Quran pé lórí ọ̀rọ̀ yẹn. So àyàn ní bad behaviour of ẹ̀ kíníkan kíníkan, ẹ̀sùn sọ̀hún. Nígbà tọ́rọ̀ Mercy àti kíní yìí bẹ̀rẹ̀ ńgbà yẹn, Aya Diona, Aya Diona, Aya Diona, ẹ lọ wo page ẹ̀, kò sí nǹkan tó jọ Aya Diona in the last how many months. The reality of being married now has hit on you. And those were the things we were telling Mercy at that time. "Mercy, you are a beautiful, gorgeous woman. You are hardworking. Forget your past. O ti ní bàbá méjì ló bímọ méjì fún. It's okay. Ọlọ́mọ ọlọ́kọ 10 kò lè fẹ́ seven kó dúró. O máa keep rolling in motion ni. But in your age, àbí at your age, in your 40s, tó bá fẹ́ ọkọ, ọpọlọ àti maturity tó máa gbé wọ̀ ọ́, ó gbọ́dọ̀ yàtọ̀. Kò ń ṣe kó máa bẹ́ belebelebelebele bíi teenager ọmọ 15 years tí ò tí ì rí life." Ọkùnrin náà wá dà. Òun náà kọ́ láàárín àwọn second wife ń sìn tó ń gbé sniper kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọ́n Bọ́láńlé Winehouse àti olórí fish lórí TikTok, nítorí pé ìkan ní nítorí ọkọ òun fún yàn lóyún, ìkan ní nítorí ọkọ òun abandon òun tó jẹ́ married man tó bímọ méjì fún, wọ́n gbé sniper jẹ. Ṣe ti rí pé ayé yìí, tó bá fì síwájú, á fì sẹ́yìn? Tó bá wù yín, jẹ́ kọ́kùnrin kan lọ fi ẹ́ ṣe sample, kó máa fi ẹ́ yán the other one lórí ìpàṣán tá a fi nà yálé téńté báyìí ló wà lórí roof fún ìyàwó. So gbas gbos tí Mercy gbà, then people did not turn out well for her movies at all. As at now, she crawled to reach 100 million at the box office, while Funke is on 1.8, I mean 1.6 right now. Yeah, 1.6 2 days ago. And also Toyin is about 600 million now. But since that 100 million tí Mercy Papa declare after the crawling crawling, there's been no other boom as at yet, which I'm praying to God kọ́lọ́run ṣàánú ẹ̀. Fídíò kan tó ti ké, ẹ wo, tẹ bá lọ sórí YouTube, ẹ rí. I don't want to share that here. Tó ń bẹ̀bẹ̀ She said something that I picked up. "I self-fund my movies." Ẹ jẹ́ kí ìyẹn máa rókì fáwọn tó jẹ́ ṣe mọ̀ pé platform yìí a máa ń fi gbogbo ẹnu sọ̀rọ̀. And the objective of this video is not to mock Mercy. No. She's realizing life is teaching her that in everything, God doesn't like you not being humble. Tó bá gbé apá sókè in ego bí ẹni pé wọ́n ló mọ bó ṣe figure out life ẹ̀, tí life bá ṣẹ́ ẹ lápá yẹn, wá humble wá ni. Kọ́lọ́run jẹ́ kí a ní humility. So that tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, àwọn èèyàn láàánú wa pé, "Ah, woman yìí ó dẹ̀ mọ̀ wọn ara ẹ̀ o," because ṣé wọn nǹkan tó ṣẹlẹ̀, ọkùnrin tó ti lè ṣerú ẹ̀ fún first wife yẹn ẹ̀ láyé táwa yìí, dey play. Òun náà pè ní ṣé kí ni dey play. Èyí tó máa bẹ́ẹ̀ bá sùn ẹ́, ó ṣẹ̀ máa kọ WAEC ní méjì nìyẹn ni. But ẹ mọ̀, àwa táwa ti délé ayé fún decades mélòó kan, tá a dẹ̀ ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, in every story you hear, being humble and sensible never goes wrong. So our own advice for Mercy: you've done well for yourself as a woman, as a mother. I can't even say that enough, because kéèyàn jẹ́ mother láti raise àwọn ọmọ fúnra rẹ̀, iṣẹ́ kan ní lásán. How much more kó wá succeed ní career tó bá mú? Ọ̀gá ni ẹ́ láyé ara ẹ̀. And Mr. Adeoti náà tó bẹ́ jìgà pé òun náà fẹ́ ṣe political kìíní gbà yẹn, àgbọ̀n kankan mọ́ pẹ̀lú Kwara politics tó fẹ́ ṣe tán lulẹ̀. Èèyàn máa ń to turn ni. Èèyàn máa ń ṣe kí ni? Ó máa ń to turn ni. Mercy, your peace of mind is more important. She has lost a bit of weight. Check her recent videos where she wore body hugging, whatever. She's gone through a lot. Yes, she's gone through a horrible PR 2024. This is January 2025, Mercy. You need to get maybe a good PR company to help you with your public relations. Keep your husband matter out of social media. Keep it out. Bóyá ọ̀dẹ̀ tí láwọn àǹtí kan bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán tún jù ẹ lọ pé tán ti délé ayé pọ́dún mélòó kan pé, "Baby girl, ọkùnrin tí ò make ẹ láti bẹ̀rẹ̀, tí ò ṣe pé òun ló bẹ́ẹ̀ ṣe orísun tó fi lówó lọ́wọ́, torí lọ́sàn-án kan ayé ẹ̀ tó gbà lọ́wọ́ ìyàwó ẹ̀," because bó ṣe kọ́ fẹ́ ìyàwó kejì kọ́ nìyẹn láyé. Ọ̀gá, tẹ bá ti lo kinní bí, ó yá, ẹ lọ bá ìyàwó yín náà lọ́hùn bí òun ṣọmọdé. Mitchell ọmọ ẹ̀ náà máa marry. Ìtàn wo ló fẹ́ kàn sọ fún Mitchell tó bá fẹ́ marry? Ẹ má kọ ìtàn burúkú lẹ̀ fáwọn ọmọ yín torí emotions tẹ́ ẹ̀ lè curb. Nǹkan tá a fi ń jẹ́ obìnrin ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gan. Ṣẹ̀dẹ̀ rí inú tó bá ti gbé oyún rí ẹ, kọ́lọ́run jẹ́ kí ọ̀lẹ ọ̀lẹ ayọ̀ sọ sínú anybody tó bá ń wọ́ ọmọ tó ń gbọ́ podcast mi. Lágbára Ọlọ́run, táyì náà máa gbé tiyín. Inú tó bá ti gbé oyún rí, tó ti gbé ọmọ rí, kò sí nǹkan, kò sínú, kò sí nǹkan tí ò lè gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún àwọn obìnrin tó wise o, kò ń ṣe àwọn obìnrin pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Too much noise, no action. So if a woman wants to suck things in, she sucks it in. That is the virtue of a woman, to understand the principle of womanhood. So keep some things out. Do a Let your PR company or get a PR company that will do a good cleanup of your PR. Yes, iṣẹ́ ayé ló ń ṣe. I mean ayé, I mean iṣẹ́ àwọn èrò ló ń ṣe. Bó ṣe ṣe movie nsìn, tó bá pọ̀ ṣe é ṣe ni o ṣáà lè dájú kókó máa wo 24/7 kó make owó tó fẹ́ make. No, it doesn't go like that. You need people. And ṣe gbọ́n nǹkan tó pé òun ti unblock àwọn, because people told us, "You are crying that we are not watching your movies. How would we watch your movies when you blocked a lot of people? Go and watch your movie yourself." So ọ̀rọ̀ yẹn dùn ún ló fi sọnù fídíò tẹ́ gbọ́ tí mo fi play voice ẹ̀ díẹ̀ fún yín pé òun ti unblock yín láti last week. Why did you block people? Because you know that they keep giving you water water. They keep giving you water water pé, "Madam, kí ló ń ṣe ẹ́? Ẹ farabalẹ̀ náà, kí ló ń ṣàǹtí?" So don't let any man, me, I will tell you that. Àwọn tó bá ń tàn ẹ̀kọ́ máa fọwọ́ ra ẹ́ lórí ń bẹ̀. Má jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ ní year yìí in terms of your PR, don't let it happen. Tó ṣẹlẹ̀ ní 2024 tá a ṣe tán yìí, má jẹ́ kó happen 2025. Package yourself. Package yourself. Sorry about your house tó jóná. Ẹwà lọ́lọ́run máa bẹ́ẹ̀ bù sí. Wàá kọ́ mi àbí wàá rà míì lágbára Ọlọ́run. But learn from this, because some people will be deceiving you. "Ah, má worry, kìnìkan kìnìkan." Wọ́n bò ó, má jẹ́ kán tó ẹ̀ wọná.
We know what it is as a woman to rise from nothing to something. And nǹkan tó easy jù láyé yìí ni kí nǹkan wálẹ̀, kí nǹkan wà destroyed. It takes a second for something you've been building for 50, 70 years láti bàjẹ́. A second. But surely to build, it takes day and night of toiling, pain, stress, gbèsè. So Mercy, please work on your PR. May God be with you. May He increase you. May He do compensate you anyhow He wants to do it, and just find your peace and adjust accordingly. Ọlọ́run á dúró tì ẹ́. Like we said, we don't, ẹni tó bá ti ṣubú, àwa kì í tẹ̀ wọ́n mọ́lẹ̀ bàṣàbàṣà lórí platform yìí láyé. Torí gbogbo àwa táwa láyé ni tiwa máa bá wa. Ṣùgbọ́n òṣùwọ̀n tó bá fi wọ́n fẹ́ lòmíì ló máa fi wọ́n fún ẹ. Karma ni. A lè sọ pé nítorí pé kò ta dáadáa ní kinní ká máa fi ṣe yẹ̀yẹ́ rárá. That's inhumane. Ìyẹn ń ṣe bẹ́ẹ̀ yẹn. Èèyàn kàn máa wò ó angle táwa rí láti fi sọ yẹn. A dẹ̀ mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run, ìwòyí next year, rating ẹ̀ àti better. You need to start working on your PR. Baby girl, don't let any man take that shine off you. You've worked really hard. And one thing people don't know is men are very selfish. They are very selfish. Ibi tó bá ti tutù ló máa fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ sí. It's always their own feelings first. Their first wife feelings, their children's feeling. So ẹ jẹ́ ká fọpọlọ sí. Ẹ bá drop comment in comment section. Ẹ dákun, ẹ má bú Mercy bí o. Ire àti ọlá kó jẹ́ tèmi àti titi yín. Ire o.